Látijọ́ tó ti dá Nàìjíríà sílẹ̀ láti 1960 tẹ́ ti gba òmìnira àkọ́kọ́ tèmi máa rí ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá tó jẹ́ president rèé o. Bẹ́ẹ̀ ni, èmi ò ní pé Bàbá Ṣónẹ́kàn ní president torí ẹ̀ náà ṣe ń pè ní fìdíhẹ́. Kò lágbára kankan, kò sí kankan tó lè dá ṣe. Òun gan-an bíi civil servant ni, kò so wọn tó jà wá gbè. Tẹ́ bá rẹ́ni tó jà wá gbè, àṣà sínú ẹgbẹ́ kan náà pẹ̀lú Aṣíwájú Bọ́lá Tinubu. Ṣùgbọ́n tẹ́ bá rẹ́ni tó jà wá gbè, àwọn nìyẹn o. Ìyà ọjọ́ iwájú kí ó lè bá wa kọ́ àtòrí eléyìí. Èèyàn kan bí léèrè nígbà tá ń ṣe ìpolongo ìbò pé àwọn ètò wo ni ẹ ní lọ́wọ́ tẹ́ fẹ́ gbé kalẹ̀ tẹ́ bá di ààrẹ. Ah, ó ní mi ò lè sọ o, ní tí n bá lọ sọ́kàn lọ pa mí. Ìdí rèé. Kùdìẹ̀kudiẹ tí bàbá Awólọ́wọ̀ ṣe, kùdìẹ̀kudiẹ tí Chief MKO Abiola ṣe, òun ò fẹ́ ṣe. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Kí ni kùdìẹ̀kudiẹ ọ̀hún? Wọ́n ń lọ lérí, wọ́n ń lọ léka pé táwọn bá gbé dórí àga, àwọn á ṣe bá, àwọn á ṣàwò, àwọn á ṣe kòkó bàbá àṣàsùn. Àwọn tí ń tẹ́ fẹ́ ṣe bá máa ní lára, wọn ò ní jẹ́ ẹ débẹ̀. Ìwọ̀n tán fi lè débẹ̀ nìyẹn. Nísìnyí, ó ṣe ẹnu ẹ̀ mẹ́rẹ́, ó gbẹ́nu ẹ̀ dání, ó jẹ́ kí agbára tẹ̀ ń lọ́wọ́, ó wá bẹ̀rẹ̀ iṣẹ́ òun. Ẹ rí i pé láàárín ọ̀sẹ̀ kan tó débẹ̀, gbogbo ọ̀nà jalè jìbìtì tán táwọn tó jẹ́ pé àwọn ará bí ń ṣe, ó kọ́kọ́ mú. Ó máa nira, kò sí ohun tó da tí ò ní nira. Kò sí ohun tó da tí ò ní nira. Látijọ́ tí wọ́n ti dá ilẹ̀ Yorùbá lẹ̀, látijọ́ ti dá Nàìjíríà sílẹ̀, ọmọ South kankan, ọmọ ilẹ̀ Yorùbá kankan kò jẹ́ Director General Immigration rí, Controller General Immigration rí. Kò péjọ́ mẹ́ta tó débẹ̀ ló ti yí padà. Ẹ wo bí wọ́n ṣe mú àwọn oníbodè, wọ́n ṣe fi sápò látọdún yìí. Ẹ rí i pé kò péjọ́ mẹ́ta, òun náà wá ń ṣe é pèsè ihun tẹ́ ṣe fún wọn làwọn máa ṣe fún yín nísìnyí. Yorùbá ló wá ń kó sí gbogbo ẹ̀. Ẹ rí i pé ká tó àti ẹ̀ tí ìmúdìjókòó, ó ti yọ ilé ìfowópamọ́ àgbà, ló ti gbọmọ ilẹ̀ káàró òjìrè sí. Àti bẹ́ẹ̀ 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 lọ. Ẹ má retí tọrọ, ẹ má retí kọ́bọ̀, ẹ rántí tàwọn ọmọ yín lọ́la o. Ẹ rántí ti àwọn ọmọ yín lọ́la. Tí ẹ bá rẹ́ni tó ń ṣerú eléyìí, ẹ gbárùkù tì í, nítorí gbogbo ohun tó ń ṣe fún ọ̀la àwọn ọmọ yín ni o. Kò ń ṣe tẹ̀yìn, kò ń ṣe tèmi. Gbogbo wa ti dàlejò nílẹ̀ bàbá wa. Ọ̀ lómi lókè ọya, àwọn náà ń jẹ olórí Nigerian Port Authority. Wọn kì í tanná, àtùpà náà ń tàn. Wọn ò tanná mọ̀nàmọ́ná. Àwọn náà jẹ gbogbo owó ẹ̀ náà fún olórí sí. Gbogbo ẹ̀ ni ó ti ní àyípadà tó tẹ̀ ti ní àtúnṣe. Tá a bá wá rí báyìí, ẹ má jẹ́ kí oníkálukú wa ló ní ipò àti ó máa kó nínú ìlọsíwájú ilẹ̀ Yorùbá yìí. Ẹ má jẹ́ kí ipa tiyín kó gbẹ̀yìn o. Àmọ̀ràn tí máa gbà yín nìyẹn o. Ẹ má jẹ́ kí ipa tiyín kó gbẹ̀yìn o. Ẹ má jẹ́ kówó kó jẹ́ òun ló máa determine bẹ́ẹ̀ ṣe máa fún Yorùbá ní support. Ẹ jẹ́ kó jẹ́ àṣeélẹ̀ fáwọn ọmọ yín. Ẹ jẹ́ kó jẹ́ ìrọ̀rùn fún yín lọ́la kí àbá má di àlejò.
Yàn nínú ilẹ̀ bàbá wa. Ìmọ̀ràn mi ò ní jù báyìí lọ fún yín o.